Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, in fact, ó ní agbára. Ṣé kí n sọ pé aṣáàkú ọ̀rọ̀ èèyàn pẹ̀lú gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ ní Kwara State? Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí Ọmọlúkà ṣe sọ pé nǹkan tí wọ́n rí ní ibẹ̀ yẹn tí wọ́n fi attack ibẹ̀ yẹn, in fact, nǹkan yẹn ṣe kí ni, ó ní agbára. Ṣèbí mi ń sọ yìí pé sẹ́ resources wa yìí, òun ló wojú mọ́ àwọn people yìí nínú, ló wojú mọ́ wọn ní ojú, tó fi ń ranjú wọn, tó fi ń ṣe oríṣiríṣi. Tá a bá dẹ̀ lè dìde, ẹ wò ó, àánú ọmọ Yorùbá ó ń ṣe mí. Ẹ wá lọ gbọ́ bí Ọmọlúkà bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Mo receive call tí mo dẹ̀ gbọ́ from reliable source láti ìkan nínú àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí pé ó ní nǹkan kan tí wọ́n tún discover ní ìlú tí wọ́n ti lọ pa wọ́n yìí. Meanwhile, kì í ṣètòrí yẹn nìkan, wọ́n kàn fẹ́ gbàbẹ̀ wọlé ni. Mo ti sọ fún yín, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn people, àwọn tá à ń sọ yìí, wọ́n ti ní plan wọn, ọjọ́ ti pẹ́ wọ́n ti plan. Is over 50 years plan tí wọ́n ti ní sílẹ̀, òun ni wọ́n ń carry out díẹ̀díẹ̀ yìí. Kì í ṣe pé bóyá tí wọ́n pa tẹ́sẹ̀ plan lánàá, kì í ṣòun ní tí wọ́n ti plan tipẹ́tipẹ́, òun ni wọ́n ń carry out yìí. Thank God wípé ìkan nínú àwọn wọn Nàìjíríà tóun náà tí wọ́n Nàìjíríà ti ṣẹlẹ̀ sí, tí mo dẹ̀ ń sọ fún yín wípé gbogbo majority nínú yín, wọ́n Nàìjíríà máa ṣẹlẹ̀ sí yín, ẹ lè escape ẹ̀. Ẹniọlá Ọ̀jájú ni tó jẹ́ youth president Afẹ́nifẹ́re, kó tó di pé òun náà kí wọ́n Nàìjíríà tó happen sí tó kó tó lọ sọ́run kó tó padà dé, ara àwọn tó pariwo wọ́n Nàìjíríà ni. As a matter of fact, ó contest to be the governor of Ondo State maybe once or twice. Bó ti ẹ̀ pé party tó ti ń contest ó ṣe party tó jọjú bọ̀ síbẹ̀, ó ṣáà ń jáde torí pé kí ni, ó gbàgbọ́ nínú wọn Nàìjíríà. Gbogbo bá dẹ̀ ṣe ń kígbe tó, kò dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Gbogbo wọn náà sọ pé ká lọ jòkó, pé kí là ń sọ, ebi ló ń pa wọ́n. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run sọ fún pé mo ti dé, Ọlọ́run jẹ́ kó mọ̀ àwọn ará abíjígbé. Ọlọ́run wá tú àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí, ó wá tú sí lọ́wọ́ òun fúnra ẹ̀ wá ríran. Wọ́n fi nínà tẹ́ lọ́rùn, ìbọn òkò ìbọn wà nídìí ẹ̀, wọ́n yìnbọn sí nídìí. Ẹnu ẹ̀ ló fi sọ, kì í kúkú ṣe mi. I'm not there. Ẹ pín program yìí, ẹnu ẹ̀ ló fi sọ jáde wípé wọ́n yìnbọn, pé òkò ìbọn wà ní ìdí òun tí wọn ò tí ì rí yọ. Ara àwọn tó ń pariwo wọn Nàìjíríà dẹ̀ ni o, but Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi wọ́n Nàìjíríà ó fi hàn. Òun náà wá discover, wá rí i pé wàhálà rèé, wàhálà ń bọ̀. Kí ni mo fẹ́ mú jáde ni wípé ó fúnra ara ẹ̀ ó lọ witness nǹkan tá à ń sọ nípa ẹ̀ yìí. Ibẹ̀ ló ti gbọ́ pé wọ́n fẹ́ wá attack, báwọn people yìí ní plan, wọ́n plan ìbọn. Ibẹ̀ ló ti gbọ́ information oye camp tí wọ́n ní ní ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ti sọ ọ̀rọ̀ camp yìí fún yín rí nígbà tí mo lọ sọ́dọ̀ bàbá Afẹ́nifẹ́re, bàbá ìkànnú àwọn àgbà Afẹ́nifẹ́re, bàbá Arógbọ̀fà tó ń jẹ́ bàbá Fẹ́mi. Nígbà tí mo lọ ọ̀dọ̀ wọn, mo ti gbọ́ information pé findings táwọn ṣe ní pé àwọn people yìí wọ́n ní camp, about 54 camps náà ní sílẹ̀ Yorùbá, fully armed, tó jẹ́ gbogbo àwọn èèyàn wọn tó wà ń bẹ̀ tìbọn tìbọn ni. Kì í dẹ̀ ń ṣe ṣakabùlà ṣẹ́ kó yín, kì í ṣe yẹn. Àwọn ìbọn tó gbọ́rọ́ àgbárírírírírí, ìbọn tó jẹ́ pé tó bá yin ẹyọ kan, ó lè pààyàn 10 ni wọ́n kó jọ. Ìbọn tó jẹ́ pé láwọn orílẹ̀-èdè tó supply wọn, they don't just own all those weapons. Ó ní country tó ń kó fún wọn with the collaboration of àwọn army, àwọn ọmọ wọn tó wà nù army opposite ẹ̀ náà fi kó kinní wọn ìwọlé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, èmi tí mò ń pariwo pé Nàìjíríà ò ń ṣe ìkan, agbọ́dọ̀ jáde. Màá sọ, màá tún tún àwọn ọ̀rọ̀ fún yín. I'm not supposed to be here today kí ṣe a máa kígbe, kí wọ́n máa làágùn yọ̀bọ̀. Kò mo ti sọ pọ́n pa yín, kódà bọ́pọ̀ ọmọ ìyá mi lọ́wọ́ tí mo wà yìí kò kàn mí mọ́. Ọmọ ìyá mi kan pa lọ́wọ́ tí mo wà yìí kò kàn mí.
Tóun náà bá bá wọn pariwo wọn Nàìjíríà, cup of tea ẹ̀ nìyẹn. Bọ́n bá gbé orí ọmọ bàbá mi kí Fúlàní gé lọ, tó bá jòkó sí bèbè wọn Nàìjíríà, tán bá gé orí ẹ̀ lọ́wọ́, gé lọ nìyẹn, kò kàn mí. Ìdí ni wípé mi ò ṣe máa pariwo fún yín, mi ò ṣe máa fún yín ní security warning wípé bó ṣe rí rèé, bó ṣe rí rèé. Gbogbo nǹkan tí ẹni ọlá ọjà ni tó ṣẹ̀ wá padà ń sọ ọ́ sí i, mo ti sọ fún yín tipẹ́, ó ti lé lọ́dún 4, 5. Mi ò dẹ̀ sinmi. Bí mo ṣe ń sọ lọ́dún 5 sẹ́yìn ni mo sọ lọ́dún 4 sẹ́yìn, ni mo sọ lọ́dún 3 sẹ́yìn, ni mo sọ lọ́dún 2 sẹ́yìn. Kódà mo sọ lọ́dún tó kọjá, mo tún ti bẹ̀rẹ̀ sí ní sọ nínú ọdún yìí. Láti January títí di tá a dé ni mo ti ń tẹnu mọ́ pé tó ń ṣẹlẹ̀ rèé, ẹ fúnra. Ṣùgbọ́n àwọn tó fẹ́ tó dúró lórí wọn Nàìjíríà, wọ́n dúró tí ò dẹ̀ kàn mí, kò káyé. Lọ́wọ́ tí mo wà yìí, ó ti do ní dẹ̀lẹ́ńgẹ́. Kí lọ́ra máa sọ fún yín nǹkan báyìí ni èmi náà ti di àgbà wòlíì. Àgbà wòlíì lèmi náà, mi ò lè máa fẹ̀ fún táwọn daddy tí o tó wá fẹ́ wá ní daddy sèé, daddy sẹ́ẹ́, àwọn fi ti owó dẹ̀ ń lọ, millions ń wọlé. Èmi gan ò fẹ́ mọ́, mo ti di daddy G.O. Mo fẹ́ máa sọ dẹ̀lẹ́ńgẹ́. Wọ́n bá bẹ́ orí èèyàn 500 lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi, dédé mi ni. Ṣèbí dédé àwọn daddy G.O ló ṣàṣe ẹ̀yìn rí tí wọ́n jáde tán condemn ẹ̀rí, wọ́n condemn. Wọ́n ṣe máa pààyàn, ṣe bọ́mọ Kwara lórí Oyèdépò. Gbogbo wọn ṣe pààyàn tó yẹn, ó súnmọ́ lú ẹ. Ibi tán ti lọ attack, tán ti pààyàn lọ rẹpẹtẹ yìí, ó súnmọ́ lu Oyèdépò. Kí ló sọ? Kó lè sọ̀rọ̀. Daddy G.O ní sọ bá dé church, a tún máa preach lọ níta, máa ṣe, "You are blessed, you are this, God says, God said, God this." Ntẹ̀mí náà fẹ́ máa ṣe nìyẹn, torí ó pẹ́ tèmi ti ń ké tantantan sí yín tẹ́ ẹ̀ gbọ́, kò kan yé. Mo ti dé abala kémi náà ní sùúrù, ní ilé máa kégbe kórí máa fọ́ mi lójoojúmọ́. Ẹni tó bá létí ni kó gbọ́. Tó bá jẹ́ pé àwọn tí wọ́n lọ attack yẹn tán bá ti follow ohun tí mo sọ tẹ́lẹ̀ ni, ó ṣeé ṣe ihun tó ṣẹ̀ṣẹ̀ wá dojúkọ yìí kó má ṣẹlẹ̀ sí wọn. Torí mo ti sọ ní pé gbogbo ẹ̀yin community tẹ́ ẹ wà ní bèbè ìbèbè boundary wa pátápátá, ẹ múra, torí wọ́n á má ṣe orí yín, wọ́n á gba orí yín kọjá wọlé. Àbí mi ò sọ ni? Ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé mi nínú comment, ẹ sọ fún mi bóyá mi ò sọ, tẹ́ ẹ ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́. Mo ti sọ̀rọ̀ yìí tí ò ń ṣe ní tí ò ń ṣàná. Nàìjíríà ń ṣe 65 years anniversary. Wọ́n pé ọmọ 65 years, no plan, no security, no future. Nàìjíríà ò tí wọn ò tí ì rówó yàrá kan rent at 65, not to talk of pé wọ́n fẹ́ ralẹ̀ ibi tí wọ́n ti fẹ́ kọ́lé. Wọ́n ìrákò, wọn ò tí ì lè rìn. Ṣé rí ní tí mò ń sọ yé mi. I am not here to make jest of anybody. I'm not here to insult anybody. I'm not here to mock any man of God. I am not here for that. But nínú òtítọ́ ọ̀rọ̀, ṣé mo kó máa ń gúnyàn ni, a máa gúnyàn. Òtítọ́ ọ̀rọ̀ máa ń gúnyàn ni. Ó dàbí ọmọ ìyá sọkúsọ ni. Òtítọ́ ọ̀rọ̀ ó dàbí ọmọ ìyá sọkúsọ ni. Bọ́rọ̀ tèmi ṣe rí nìyẹn. Torí ẹlòmíì á rí á ní kí ló ń ṣe bọ̀bọ́ yìí, tí ó ń bú àwọn pásítọ̀ ni, ó ń bú àwọn G.O ni. Ìbú daddy G.O, ṣùgbọ́n òtítọ́ ni mò ń sọ. Táwọn náà bá jòkó níbi kọ́lọ́fín wọn tí wọ́n farabalẹ̀ wò mí, wọ́n á mọ̀ pé n tí mò ń sọ òtítọ́ ni. Òtítọ́ ni. Òtítọ́ ọ̀rọ̀ a sì máa gún ni bí ẹ̀gún. Let me tell you this, kẹ́ ẹ gbọ́ mi. Mo sọ fún yín, mo ní àwọn people yìí, wọ́n ní plan tó fẹ́ fi wọlé wá o, ṣùgbọ́n ṣe ni gbogbo yín níṣẹ́ lẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́. Now, ẹni tí wọ́n kidnap lọ́wọ́ náà tún jáde sí, ó tún sọ̀rọ̀. Ẹ jẹ́ n play fídíò yẹn fún yín kẹ́ ẹ wò ó. Ó yá, ẹ sáré wo fídíò yẹn.
Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà àti àwọn ọmọ káàárọ̀ jẹ́ pé ẹ kú ọjọ́ tí Nàìjíríà gba òmìnira lọ́wọ́ British. Happy Independence Day, Nigerians and all sons and daughters of Yorùbá, because èmi, Ọmọọba Ẹniọlá Ọ̀jájúní, olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re National Youth Council, mo ò nígbàgbọ́ nínú Nàìjíríà mọ́. I don't believe in one Nigeria anymore, because what happened to me when I was kidnapped got to make me to understand that Fulani and the
Ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń ṣí ẹ.
Yorubas and the Igbos and other parts of these people, a part of people that live in Nigeria are slave. I got that thinking in my head ever since I was kidnapped, and I don't believe in one Nigeria. And let me say this in Yorubas, because what is happening presently in Kwara State, it need a serious attention. Nígbà tí àwọn Fúlàní herdsmen tí wọ́n jí mi gbé, Fúlàní herdsmen tí wọ́n jí mi gbé, wọ́n ní àwọn member bandit làwọn. In fact, lára àwọn tó jí mi gbé, mo identify nìkan lára wọn tí wọ́n ṣe ìpàdé ààbò ní Katsina State, tí mo ti ń polongo, tí mo ti ń post lórí status mi, sórí post Facebook. Mo dẹ̀ nígbàgbọ́ pé Nigeria Police, DSS, wọ́n dẹ̀ ń rí wọn pè mí. But nǹkan tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ sọ torí àlàáfíà àti ààbò ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n jí mi
Ṣé àlàyé nǹkan tó ń sọ yìí ṣó yé gbogbo yín? Ìgbà tí wọ́n jí ọ̀gbẹ́ni yìí gbé, lára àwọn tó jí gbé, ó rí kan nínú wọn níbi tó ti lọ ṣe security summit. Aláwọ̀ gbogbo ìṣòro kidnapper níbi tó ti ṣe security. Ẹ yan ẹja, ẹja yẹn ẹ yan láyọ̀ gbẹ, ẹ wá fi ológbò ẹ fi ṣọ́ pé kó máa bá yín ṣọ́. Security summit, kidnapper. Ọ̀gbẹ́ni lòun identify, olóhùn dẹ̀ sọ fáwọn ọlọ́pàá, títí dọ̀la wọn arrest ẹ̀, wọn ò dẹ̀ pé. Ẹ máa gbọ́ lọ. Allah. Nigeria is gone.
Àwọn ní 57 àbí 53 camps ní South West, wọ́n dárúkọ Kwara nínú ẹ̀. Wọ́n sọ fún mi specifically pé àwọn fẹ́ attack Ondo àti Kwara, some part of South West. Mo sọ nígbà yẹn, mo ń pariwo. Wọ́n tún sọ pé àwọn kan ní Àkókó, àwọn ọba kan ló wà lẹ́yìn àwọn àtàwọn ọba kan nílẹ̀ Yorùbá. Lẹ́yìn ìgbà yẹn ni mo jáde tí mo sọ̀rọ̀ ní Nigerian police, wọ́n wá, it came after me pé èmi parọ́ ni wọ́n jí mi gbé. Ondo State Police tó jẹ́ pé nígbà tó ń jí mi gbé, wọn à rí wọn anywhere. Nigeria Labour, Ondo State Forest Guard, Nigeria Very Guard, Ondo State chapter, àwọn ló rescue mi pẹ̀lú ìyàwó mi àtàbúrò mi tí wọ́n gbé wá fún wọn. Kí ni mo fẹ́ try sọ ni pé gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà South West, ẹ tètè dìde, because what is going on, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara State, ó máa tó ṣẹlẹ̀ l'Ondo State, because wọ́n sọ fún mi, they told me and I said it. I have an information. DSS Lagos State invite me for interrogation, but I give them briefly. It's not for DSS to take up. Mr. President, Southwest Governor, led by the senator, I mean, led by Prince Dapo Abiodun, you guys should wake up. What is happening in Kwara State? Kò in Kwara State, mo ní information ẹ̀ lọ́wọ́. Àwọn bandits, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe o. Mo ń pe gbogbo ọmọ ìpínlẹ̀ Yorùbá látòrí kábíyèsí Òrìṣà Jájá, Ọọ̀ni of Ifẹ̀, gbogbo ọba ilẹ̀ Yorùbá, you have to stood up now to protect the interest àti ilẹ̀ Yorùbá, because our people yìí wọ́n ní mission. They have a mission. Me Ọ̀jájúní have some information they give me, very important information. God has blessed me today. God has given me a name. My family name is a noble name in this country. My family name is a noble name. I was kidnapped. I'm a victim. I'm still going through that psychological effect. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Àkókó, before it's too late, we better wake up. All the sons and daughters of Akoko, I'm begging in the name of God. You don't have to come to bully me. I'm giving information that will protect your land and property. In the history of Ondo State, in the part of every part of Ondo State, is only Akoko they are attacking. And the headquarters of this Fulani herdsmen and bandit after the attack is that after the attack, they collect their ransom, then go to Ibilo. Ibilo today, 89% of kidnappers, they are in Ibilo.
Ìbílò tí wọ́n ń sọ yẹn, boundary Ondo State àti Bílò àti Kogi State, òun ni Ìbílò tí wọ́n ń sọ yìí. Ibẹ̀ ni wọ́n sọ pé àwọn bandit wọ́n yapa síbẹ̀, so ó sì fún wọn àti kan march gírí lọ́jọ́ kan ṣoṣo kan ya wọ Àkókò mẹ́yìn, wọ́n wọ Ìṣùwà. Tán bá ti kúrò ní Ìbílò, Ìṣùwà lẹ́ ń bọ̀ straight. Ìṣùwà, that is Àkókò South East of Ondo State. That is the headquarter of Àkókò South East. Tẹ́ bá ti kúrò ní Ìṣùwà, Ìbílò lẹ́ ń lọ. Eyeyeye, ẹ máa gbọ́ lọ.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ délẹ̀ kí n tó mọ ohun tí mo fẹ́ fún yín.
89% of bandits who work in Kwara, in Katsina, they are in Edo State, in Ibilo. I'm telling you. Ẹ̀yin ọmọ káàárọ̀ jẹ́ Yorùbá space. Bàbá wa Akíntóyè, Olóyè Sunday Igboho, ẹ dìde o.
Ẹ olóyè Sunday Igboho lè dìde.
Kábíyèsí tí ẹ
Olóyè Sunday Igboho tí lè kò tiẹ̀ tí ì ready àti dìde for now, torí pé kí ni? Ọ̀rọ̀ ọmọ Yorùbá, ọ̀rọ̀ ọmọ kóòtù máa jó lọ́mọ ohun ẹ̀yìn rẹ̀, ẹ máa jó lọ́mọ ohun ẹ̀yìn rẹ̀. Àwa ò dẹ̀ ready gbogbo wọn yẹn, àṣetán àti máa jó lọ́mọ ohun ẹ̀yìn rẹ̀. Kẹ́ ẹ tàn wá dójú ogun tán, kẹ́ ẹ wá bògùn jẹ́ lára wa, ká wá máa fèsì wàhálà. Rárá, ẹ ti sọ, ẹ̀yin Yorùbá ti sọ, ẹ gbọ́ parí.
Tí mo rí kábíyèsí, information wà tí a fẹ́ fún yín o. Ọjà Juni is saying it now. You think I'm joking? You think I don't have information? These people, I'm fine. I have information that the DSS, the Nigerian police, the Office of the National Security Adviser led by Nuhu Ribadu, a man that I respect so much. Among all the politicians Nigerians, Nuhu Ribadu is one of the person that me. The day I admit Nuhu Ribadu as my mentor, the day was having an interview in AIT led by Bọ̀dá Ṣẹ́gun, Bọ̀dá Gbénga Aruleba. When Nuhu Ribadu was in his office, he sent his men to come and represent him on that interview by Gbenga Aruleba.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ẹ̀yẹn o. This is youth president of Afẹ́nifẹ́re tí wọ́n kidnap, I think early this year or last year ni wọ́n kidnap ẹ̀, tí wọ́n gún ìdí ẹ̀ ṣùṣùṣù, tí wọ́n fi nínà tẹ́ lọ́rùn dáadáa látọwọ́ Fúlàní. Lára àwọn tó ń pariwo mọ́ Nàìjíríà tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n mọ́ Nàìjíríà ṣẹlẹ̀ sí. Ṣe bẹ́ẹ̀ gbọ́, Sunday Igboho ti ń pariwo tipẹ́ o pé yóò ẹ dìde. Oh God, inú dẹ̀ ń bí. Tí bá wo bínú ṣe ń bí mi, màá sọ̀rọ̀, inú gan bí olóyè Ìgbòho. Ọlọ́run, torí àwọn tí ó expect máa fi bínú sọ̀rọ̀ sí wọn. Inú bí mi. Irú àgbákò wo ni ẹ̀yin ìran tó ń pè ní ìran Yorùbá, ìran kó òjìrì gan? Irú àgbákò ìran wo ni yín gan? Inú bí mi, tí bá fi bínú jáde, máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ò yẹ kí n sọ, máa sọ sọmọ anybody. Mo máa try àti control ara mi ní pé yes, Ọmọlúkà, ní sùúrù, wọn kọ́ ẹ náà, túnra ẹ kọ́, calm down lèmi ṣe. But ojoojúmọ́ ní èyí tó máa múyàn ṣìwàhù lẹ́ ń gbé wá. Ẹ̀yin tẹ́ pera yín ní àgbààgbà Yorùbá yìí. Ẹ jẹ́ ká sòtítọ́ fúnra wa, ká fìdí ọ̀rọ̀ múlẹ̀ síbì kan. Ọ̀jájúní ló sọ̀rọ̀ yìí. Wọ́n gbé lọ, gbogbo information tó rí ṣe mọ̀, as a very professional, òun náà á farabalẹ̀, òun study wọn. Gbogbo bó ṣe ń study wọn, gbogbo àṣírí yẹn tú sí lọ́wọ́. Ó dẹ̀ ó jáde nínú ẹ̀, ó fún àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ò múlò. Kàkà bẹ́ẹ̀, wọ́n tún lépa ẹ̀mí tiẹ̀ gan ni pé ṣe ló parọ́, ṣe ló fake ibi kidnapping yẹn, pé wọn ò kidnap ẹ̀. DSS invite ẹ̀, wọ́n bá wọn sọ̀rọ̀. So òun fúnra ẹ̀, ó wá ń kọ́ṣọ́ ara ẹ̀ ọ̀pẹ́ àwọn tóun tún lè sọ̀rọ̀ yìí fún wa, kẹ́ lọ ṣe findings. Kàkà kan ṣe findings, gbọ́dọ̀ ẹ̀ find out lóòótọ́, kò sí tán fẹ́ ṣe. Mo ti sọ fún yín, ẹ̀yin èèyàn mi, àwọn ló dominate sójà, àwọn ló pọ̀ jù nínú sójà. Bí mi tí ẹ̀ mọ àwọn kankan, ẹ ti gbàgbé àwọn tí Buhari kó over five, almost 500 àbí 1,000 of them, tó ní wọ́n jẹ́ repentant Boko Haram, Boko Haram tó repent, tó dẹ̀ kó wọn dà sínú sójà lọ́jọ́ kan ṣoṣo. Àbẹ́ ti gbàgbé ni? Àwọn tó ń kó sọ́lọ́pàá, repentant Boko Haram tó ń kó sọ́lọ́pàá, ẹ ti gbàgbé? Nàìjíríà yìí lájọ wa. Tẹ́ ẹ bá gbàgbé, á jẹ́ pé nǹkan ti ń wrong pẹ̀lú yín náà, nǹkan ti ń wrong pẹ̀lú yín, torí pé kí ni? Àjọ wa country ni, kò sí nǹkan fẹ́ fi wọ́n ṣe. Àwọn ni wọ́n wà ní army, àwọn wa ni wọ́n dominate DSS, àwọn ni wọ́n dominate ọlọ́pàá, àwọn ni wọ́n dominate gbogbo parastatals pátápátá.
Àfi tẹ́ bá ń tanra yín jẹ. That is why ìjà ṣe rí pé wọ́n fọmọ Yorùbá so lórí army, kò lè perform. Wọ́n sì pàpà attack ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá dẹ̀ jó lórí army, kò sí ní tó fẹ́ ṣe, torí gbogbo àwọn tó sọ̀rọ̀ ní ẹ̀dẹ̀ àwọn Fulanis. Kò sáṣẹ tó fẹ́ pa ẹni tó fi joyè àwòdì tí ò lè gbẹ́dìyẹ ni. Wọ́n fọmọ Yorùbá ṣe olórí ọlọ́pàá. Kí ni changes tẹ́ ẹ rí láti gbà tọmọ Yorùbá Ẹgbẹ́tókun ti jó lórí ọlọ́pàá? Kò sí tẹ́ ẹ fẹ́ rí, torí àwọn tó sọ̀rọ̀ ní ẹ̀, they are all Fulanis. Kò sí tó fẹ́ kó tẹ́ ẹ bá expect pé ẹ fẹ́ rí nǹkan mú bọ̀ láti bí pé ọmọ Yorùbá ní olórí sọ́jà, ọmọ Yorùbá lórí ọlọ́pàá, ọmọ Yorùbá lórí custom, ọmọ Yorùbá lórí immigration, ẹ tanra yín jẹ ni. Òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ àṣàn bá àṣà, ẹ ń tanra yín jẹ, ń yọra yín lẹ́nu, ẹ pín kínní ìṣe. Mr. Wakili, jọ, torí Ọlọ́run, Wakili pọ́n wá bí ó jọ, ó better kó lọ yí orúkọ ẹ̀ yẹn padà. Mo ti rórúkọ Yorùbá ń bẹ̀, Adéyẹmí Adéníran Wákìlì. Jọ, lọ yọ Wákìlì yẹn kúrò, lọ yọ Wákìlì yẹn kúrò. Yẹn tiẹ̀ ń bí mi nínú lọ́tọ̀. Yọ Wákìlì yẹn kúrò pátápátá. Tó o bá ti fẹ́ máa wá sórí program mi sà, ẹ yọ Wákìlì kúrò. Ẹ má jẹ́ rí Wákìlì, mi ìfẹ́ rí Wákìlì kankan lórí program mi. Má Wákìlì anything lórí program mi, jọ. Kí tó wá round up, ẹ̀yin èèyàn mi, mo sọ fún yín pé mi ò ní pẹ́, torí mi ò sí láwọn tó ń celebrate ọdún independence. Àwọn tó ń celebrate, àwọn ni wọ́n mọ̀ kidnap. Mo máa fún yín ládùúrà o. Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ nú wọn Nàìjíríà, mo ti ń gbà á, mo dẹ̀ sì máa gbà fún yín, torí olóore ni yín. Ẹ̀yin tẹ́ ẹ ti dúró, tẹ́ sọ pé Nàìjíríà yìí á dá, olóore, ọpẹ́lọpẹ́ àdúrà yín lára Nàìjíríà. But mind you, the more tẹ́ gbàgbọ́ nú Nàìjíríà, bí wọ́n ṣe ṣe Nàìjíríà yìí, Ọlọ́run á ṣe ayé yín bẹ́ẹ̀. Ẹ ṣàmín o. Tó o bá ti gbàgbọ́ nínú wọn Nàìjíríà, bọ́n ṣe ṣe Nàìjíríà yìí, Ọlọ́run á ṣàyè yín bẹ́ẹ̀. Ẹ ṣàmín, ẹgbẹ́ tó àdúrà mi. Kí ni mo fẹ́ mú jáde kí wọ́n máa lọ sọ́dọ̀? Mo ṣe bọ̀ wá fún yín ládùúrà yẹn fún once more. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook, nínú TikTok, ẹ bá mi ṣe àmín sí, ẹ kọ àmín yẹn jáde kí n rí gàdàgbà kó tóbi. Àwọn tó gbàgbọ́ nínú wọn Nàìjíríà pé bó ṣe yẹ kó rí nìyẹn, ẹ ṣàmín sí, kẹ ẹ bá mi ṣe àmín yẹn kó tóbi, kọ́lọ́run ṣayé wọn bí Nàìjíríà ṣe rí. Ní tó jẹ́ ká gbàgbọ́ nínú wọn Nàìjíríà, dájúdájú Nàìjíríà dáa nìyẹn. Tó bá dẹ̀ dáa pẹ̀lú bó ṣe rí yìí, kọ́lọ́run ṣe ayé wọn bó ṣe ṣayé Nàìjíríà. Àdúrà ni wọ́n ṣàmín ẹ̀kan gbé tó àdúrà mi. Now let me go straight sí ẹ̀yin èèyàn wa ní gbogbo boundary, kí wá ṣàkókò nìkan àti Èkìtì. Èkìtì náà share boundary pẹ̀lú Kogi àti Kwara. Àkókò share boundary pẹ̀lú Kogi. Mo ti sọ̀rọ̀ yìí fún yín tipẹ́tipẹ́tipẹ́. Tí bá sọ fún pé wòlíì ni mí, mi ò sì sọ. Mo ti sọ̀rọ̀ yìí fún yín, mo ní this is what is coming. In tó ń bọ̀ rèé, attack ń bọ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ṣe ti ń rí díẹ̀ díẹ̀ bẹ́yẹn? Ṣe bẹ́ẹ̀ fúnra yín gbọ́ lẹ́nu ọjà ju ní bẹ́yẹn tó sọ ọ́? Ó yan fún yín clearly pé wọ́n ti sọ pé àwọn máa bẹ̀rẹ̀ attack wọn láti Kwara àti Ondo State, because àwọn ibi méjì tó jẹ́ boundary nìyẹn. Wọn ò fi Èkìtì mọ́. Èkìtì is part of their plan. Èkìtì wà lára plan wọn. Àwọn ìlú tó wà ní border tí wọn ò tó nǹkan kan, wọ́n attack wọn, wọ́n pa játijàti sẹ́mọ anybody lára. Wọ́n ṣe ní Òkè Ọdẹ. Àwọn tí ò gbà sí wọn lẹ́nu, àwọn tí ò ready àti dance to their tune, láti jó sí jó caliphate wọn, àwọn ni wọ́n attack ní Kwara yẹn. And mo bet ẹ pẹ̀lú yín, wọ́n á pa wọ́n nípakúpa ni. Imagine kan wá fi helicopter já àwọn tí wọ́n wá jà, helicopter náà wá fi drop wọn. Àwọn tí wọ́n wá jà, helicopter náà fi wá já wọn sílẹ̀. Lẹ́yìn tí wọ́n pa àwọn tó fẹ́ pa tán, helicopter náà tún fi wá kó wọn lọ lókè Ọdẹ. That is enough láti sọ fún pé eléyìí ó ti kọjá pé. And if you think the president is going to fight for you, you are deceiving yourself. President ń jàjà tara ẹ̀, ó ń jàjà bóun ṣe fẹ́ ṣe lẹ́ẹ̀kejì. Àwọn tó pa báyìí tí wọ́n gbé, mo rọ́mọbìnrin kan tó ń sunkún pé wọ́n pọkọ òun, wọ́n tún pọ̀rẹ́ ọkọ ẹ̀. Ó wá jókòó tí òkú wọn, ó wá ń sunkún. Ọdún sọ ọmọkùnrin kan yẹn tún sunkún pé bàbá òun jáde lọ ra nǹkan, wọ́n tún pa á. No, ẹ pẹ́ ru gbogbo ọ̀rọ̀ wọ̀nyí.
Ẹ gbé yẹ̀ wò, ẹ rí i pé this is not a matter of pé bóyá èèyàn ń kórìíra. Àwọn tí wọ́n ń pa wọ̀nyí, ògo ni wọ́n lọ́tọ̀, ògo ìlú wọn náà jẹ́, ògo bàbá àtìyá, ògo ẹbí, ògo ará, ògo àìmọye àwọn tó yẹ kó tún soríire látara wọn. But ẹ ti sọ wọ́n dẹni, ẹ ti sọ wọ́n dẹni ilẹ̀. Wọ́n pa wọ́n, ṣùgbọ́n ṣe la káwọ́ lẹ́rán tá à ń wòran wọn. Helicopter ni wọ́n fi wá já wọn. Mo ti sọ fún, ṣé agbára wọn ló tó bẹ́ẹ̀ ni? Ẹ má gbàgbé bó ti ṣẹlẹ̀ rí o. Wọ́n lọ attack ìlú kan ní Ọ̀yọ́. Helicopter Nigeria Army tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà náà fi wá já wọn. Nigeria Army helicopter wọ́n fi wá já weapons fún wọn, àti ìbọn àti oúnjẹ. Imagine that. Helicopter yẹn dẹ̀ ń fò lójú space. Ṣebí Nàìjíríà ní Space Management Agency, Nigerian Space Management Agency, ṣèbó wà tó fi jẹ́ pé ẹni balloon, ẹni helicopter àbí aeroplane tàbí jet kò kàn lè déédéé fò lójú space. Wọ́n á béèrè pé báwo ló ṣe jẹ́, ta ló fún ẹ l'authority, ta báwo ló ṣe gbéra, báwo ló ṣe rìn. Ìtàn pè ní orílẹ̀-èdè nìyẹn, ìtàn pè ní ìjọba nìyẹn. Ṣùgbọ́n helicopter ń fò bó ṣe wù ú, ó dẹ̀ ń wọnú tó ń já ìbọn, já weapons fáwọn èèyàn, ó tún já wọn síbi tí wọ́n ti lọ pààyàn. Tẹ bá ti pa wọ́n tán, ẹ pè wá, àtúnwá gbé yín. Wọ́n dẹ̀ pa wọ́n tán, wọ́n ṣe operation wọn tán, wọ́n dẹ̀ tún rọra gbé helicopter padà, wọ́n tún fi kó wọn lọ. Ta ni o? Ẹ̀yin Àkókó, mo padà sọ́dọ̀ yín. Àkókó ni mo ti yá. Brọ́dà mi ọmọ ọdẹ, ó kọrin kan, ó ní àkókò rèé mi o, àkókò wù mí o, ọkà àkókò, àkókò wù mí o, Ìkàrẹ́ àkókò, Ìkàrẹ́ wù mí o. Ó bẹ̀rẹ̀ sí ní pe Àkókó. Nígbà tó pé títí títí, ó pé dórí 50 láti sọ pé àwọn ìlú tó wà lákòókò pọ̀ gan-an, ṣùgbọ́n àwọn tí ò tóbi nínú àwọn ìlú wọ̀nyí pọ̀ dáadáa ju àwọn tó tóbi lọ. Àwọn tí ò wá tóbi yẹn, àwọn yẹn gangan ló wà ní boundary. Àwọn ló ń dúró sí boundary. Lára wọn wà ní boundary Ondo State àti Kogi, Àkókó North, Àkókó South East àti Àkókó North West. Àwọn tí wọ́n share boundary pẹ̀lú Kogi State nìyẹn. Ọ̀nà táwọn people yìí dẹ̀ fẹ́ gbà wọlé nìyẹn. Already wọ́n ti dúró síbẹ̀, wọ́n ti ń dúró, fèrè ni wọ́n ń retí. They are only waiting for fèrè. But ọ̀pọ̀lọpọ̀ nínú yín, gbogbo bá a ṣe ń ké tó yìí, ebi ló ń pa wá, ìyà ló ń jẹ wá lẹ̀ ń sọ. That is your belief, but we keep on telling you. Èmi ni mo kọ́, èmi kí mo tún sọ eléyìí báyìí, ọjà júni ló sọ ọ́. Wọ́n jí gbé lọ, ó dẹ̀ gbọ́ information yìí, ó tún sọ fún yín báyìí. Ẹ̀yin Àkókò, ní kẹ́ ẹ múra. Tẹ́ ẹ bá sùn, wọ́n á pa yàtìyàtì sí yín lára. Don't forget pé wọ́n ti wọlé sàkókò already, wọ́n ti ń pààyàn o. Ẹ mọye èèyàn tán pa ní local government mi lọ́dún yìí. Ẹ mọye èèyàn tán pa lájọ wá ní àjọ wá. Wọ́n ti pààyàn bíi méjì. Wọ́n pa àbúrò ẹsẹ̀ tó governor, ó ti wà lára àwọn tí wọ́n pa o. Ẹ má gbàgbé o, wọ́n ìlọ́ra ń pa wọ́n díẹ̀díẹ̀ ni o. Tí fèrè bá dún, mo ti sọ fún yín pé they are only expecting fèrè. Wọ́n ní rédíò tí wọ́n fi ń communicate, tó jẹ́ pé láti òkè wá, tán bá ti fọn fèrè yẹn fún wọn, tán ti fún wọn ní go ahead, ìlú tó bá fẹ́ attack, wọ́n á ti wọ bẹ̀, wọ́n á wá ra tòmátò, wọ́n á wá ra ata, wọ́n á ṣọ́ gbogbo ìlú yẹn, wọ́n á ti rí bọ́n ṣe rí dáadáa. Tó bá ti tó time àti attack, wọ́n mọ ibi táwọn ti máa bẹ̀rẹ̀. Yorùbá dẹ̀ ní ẹ̀ fúnra party lẹ́ mọ̀ mọ̀ ṣe bí tẹ́ ti ṣe party, tẹ́ ti pín rice, pín ẹ̀wà, pín souvenir. Àwọn Fúlàní ti ń rìn, wọ́n ti ń survey ilẹ̀, wọ́n mọ ọ̀nà, wọ́n mọ ibi tó yẹ kẹ́ ẹ gbà, wọ́n mọ ibi tẹ́ ẹ bá gba bí ibi ló já sí, wọ́n mọ gbogbo ẹ̀ pátápátá. Torí ara wọn wà nígboro tó ń ṣọ̀kadà tó mọ ọ̀nà, á bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ pé, "Where you dey go?" Tó bá sọ fún pé Ajébámidélé ni mò ń lọ, á ní, "You know the place? Ó yá, come, make we go." Òun ò mọ bẹ̀, á ní kó o mú un, kó o jẹ́ kó o máa lọ. Á dẹ̀ gbé ìwọ náà, á jókòó sórí machine, wa máa júwèé ọ̀nà sórí apá sí ẹ̀.
Ó yá, pass here. Wàá wá máa júwe ọ̀nà títí tí wàá fi gbé ẹ. Tó bá ti débẹ̀, ó ti mọ̀ pé bí iná pè lájẹbàndélé, ó ti register ẹ̀ sọ́wọ́, torí ọjọ́ tí fèrè bá máa dún, ó mọ ibi tán pè lájẹbàndélé. Àánú yín ṣe mí. Ah, wọ Ọlọ́run ọ̀run, Ọlọ́run ọ̀run Olódùmarè, alálẹ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire, alálẹ̀ ilẹ̀ Yorùbá, kí n tún pè bẹ́ẹ̀ wò, alálẹ̀ ilẹ̀ yìí tó forí wa sọlẹ̀ sí, mo képe ẹ, mo bẹ̀ẹ́. O ti rínú mi, o ti rọ́kàn mi, mo ti tiraka, mo ti sa ipá mi bí ipá mi ṣe gbé. Tí àwọn people yìí bá ti bẹ̀rẹ̀ sí ní kọ́ṣàkọlù wọn, má jẹ́ ó kàn mí. Lọ́nà ìyanu, lọ́nà àràmàǹdà, gbé mi jáde kó má kàn mí, torí mo mọ̀ pé kò sí bó ṣe máa rí kí Yorùbá tó lè jí kán tó lè get ara wọn, wọ́n ti wọn nǹkan gánágáná ti bàjẹ́. Mo mọ̀, mo mọ̀. Ìwọ Ọlọ́run, òun ni mo ṣe ń ké pè ẹ́, Olódùmarè, ọba tó nílẹ̀, àánú mi ni kó o ṣe, torí mo ké, mo pariwo tó eléyìí, ipá mi pin, kò sí tí mo lè dá ṣe. Ìwọ Ọlọ́run, mo bẹ̀ ẹ́. Àti ké, àti pariwo pé ọ̀nà nínú Nàìjíríà yìí, ṣùgbọ́n àwọn èèyàn wa ò gbọ́, wọn ò dẹ̀ gbà. Mo ní mo ṣe ké pè ẹ́ o. Ẹ̀yin ò nílẹ̀, Ọlọ́run ló dẹ̀ nílẹ̀. Bíbélì gan confirm pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀. Mo ní mo ṣe ké pè ẹ́, fiṣọ́ ẹ̀ṣọ́ mi, fàbọ̀ ẹ̀ bò mí o lọ́wọ́ ogun Nàìjíríà, lọ́wọ́ ogun Fúlàní. Mo ti sọ títẹ̀mí, ẹ tó bá létí ni kó gbọ́. Ẹ̀yin Àkókò, wọ́n láwọn ọba kan mọ̀ nípa ní táwọn ń ṣe. Àwọn Fúlàní náà ló sọ bẹ́ẹ̀. Remember, I've told you once, nígbà táṣìírí yẹn tú jáde, ó tó di pé wọ́n mú Nnamdi Kanu, òun náà tú àṣírí yẹn síta pé wọ́n wà láwọn ibì kan ní Àkókò. Ó dárúkọ ìlú tí wọ́n wà lẹ́kìtì tí wọ́n ti camp sí. Tẹ́ ẹ̀ bá ti gbàgbé, èmi fúnra mi tún jáde, mo tún sọ fún yín, wọ́n láwọn ọba kan mọ̀ nípa ẹ̀. Ẹ kò lè. Ọlọ́run alálẹ̀ tó nílẹ̀ yìí, ó mọ bó ṣe máa fi irú ọba yẹn ṣẹ̀sín, á fi ọba yẹn, á fi ṣẹlẹ́yà. Ṣé ẹ ráwọn Fúlàní tẹ̀ ń wo ìwọ̀n, àwọn náà gbọ́n, wọn ò lójú àánú. Ṣé ẹ rọ́ba tó tì wọ́n lẹ́yìn yẹn, níjọ́ tó bá máa attack, ọba yẹn gangan náà máa kọ́kọ́ pa. Ẹ wo ìlú tó ń sọ pé wọ́n lọ kọlu ìbáyìí, Òkè Ọdẹ, baálẹ̀ ìlú yẹn gangan náà kọ́kọ́ kọlu, òun náà kọ́kọ́ pa. Wọ́n yẹn, wọ́n pàdánù ní straight, wọ́n rọ̀jò bullet sí lára ni, pa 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 pa, wèrè ṣubú lulẹ̀, òkú. Bóyá ó wà lára àwọn tó gbàbọ̀dé, who knows? Bóyá ó wà lára àwọn tí bóyá ó wà lára àwọn tó ti ń gbàbọ̀dé, ta ló mọ̀? Who knows? Ló jẹ́ kóun náà forí sọlẹ̀ tó fi tó lọ forí gba ara gbàbọ́n. The same thing á ṣẹlẹ̀ sáwọn tàkókò yẹn. Tó bá wá wù ní, ẹ múra. Ọba tó bá gbàbọ̀dé, òun ó wà lára àwọn tí Fúlàní máa kọ́kọ́ pa. Ẹ lọ kọ sílẹ̀. Ọlọ́run ò kì í ṣojú ṣáájú, Ọlọ́run ò kì í ṣe èèyàn, kì í gba bribe, kì í gba rìbá. Ó ní, kíyèsí, èmi ń bọ̀ kọ́kọ́ láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. N tó o bá ṣe ni wàá jèrè ẹ̀. Á san fún ọba, á san fún joyè, á san fún ọmọ ìlú, á san fún ọkùnrin, á san fún obìnrin. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbàbọ̀dè, tẹ́ ẹ ń pàdé àpòpọ̀ mọ́ Fúlàní torí owó tẹ́ ẹ fẹ́ rí, Fúlàní, ẹ̀yin gangan ni Fúlàní máa kọ́kọ́ pa, torí wọn ò lè trust yín pé n tó lè mú yín dalẹ̀ ọmọ àwọn ọmọ ìyá yín, ẹ̀ dalẹ̀ àwọn náà, so wọn á pa yín. Information ti jáde sí pé Àkókò wọn attack yín. Tó bá wù yín, ẹ gbọ́. Tó bá wù yín, mo fìgbà kan sọ̀rọ̀ fún yín, mo send message sí àwọn palaces kankan, àwọn ààfin, pé ẹ set up joint committee, I mean joint task force, joint volunteers. Ẹ jẹ́ kó jẹ́ volunteers, àwọn youth, kẹ́ ẹ lè takùn tá à ń sọ yìí. Ṣùgbọ́n ṣe lẹ́ ń ṣe party, ẹ̀ ń pò gbèsèrè, ẹ̀ ń pe Pàṣúmọ̀, ẹ̀ ń pe wèrè láfi ń wo wèrè, ẹ̀ ń pe oníkálù, ẹ̀ oníkálù ṣe tó wù, ẹ̀ ń pín souvenir, jẹ rice, jẹyán, Jẹ jollof, èrè ẹ̀ lẹ ti ń rí díẹ̀díẹ̀, ó ń bọ̀. Ọ̀jàjùní ló sọ̀rọ̀, kì í ṣe mí o. Ẹni tí wọ́n mú lọ ni o. Bọ́n tèmi rí, mo ti sọ fún yín. Ẹ wá compare pẹ̀lú tó ń sọ yìí. It's left for you. Finally, èmi ò wá celebrate ibẹ̀ Nàìjíríà at 40 àbí Nàìjíríà at kìíní kan. Mo kàn wá bá yín sọ̀rọ̀ ni lórí ohun tí Ọ̀jájúní sọ pé wàhálà ń bọ̀. Ẹ̀yin èèyàn mi lákòókò, mo fẹ́ràn yín. Ẹ̀yin ọ̀dọ́ Àkókò, ẹ dìde. Mo ké tó. I don't want to talk. Tí n bá wá sọ tí mo rí lè ní fún yín, ní tí mo rí nínú ìran mi lè ní, tí n bá sọ fún yín, ó léwu. But ẹ̀yin èèyàn yẹ̀yẹ́ lẹ máa máa ṣe, so I don't want to say anything about that. Tẹ́mi àti àwọn ọlọ́rọ̀ mi tó bá pè mí, tá a jọ ń sọ̀rọ̀, màá sọ fún wọn pé this is what I saw. Ewu ń bọ̀. Kẹ́ ẹ tó mọ́ra, ẹ̀yin ìran mi Yorùbá, nǹkan ti bàjẹ́. Oníjú bẹ́ẹ̀ lọ́mọ Lúkà ni mò ń jẹ́. Bá mi pín program yìí, bá mi ṣí ẹ̀, jẹ́ kó rìn, jẹ́ kó lọ, jẹ́ kó débi tó bá yẹ kó dé o.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.